Papa Charge André, Papa William, le diacre des réveils international de Keiti Nambli. Au réveil qui a goubla Keiti Nambli ma pa au arrangé riglodé. Le wambo, ase o klano. Blade a emke, mama kane mama si o pe abla. Ayi o wene, mama tai mat, mama yundi o. Hey you Bama sable ye nyoso ine sa, e Jean-Luc Odoble Brumo akamonda kake. Jeju e, ble ine ma nyoso, ble ma yo ine sa, e da je de clavion o, mama ma gbe a o. Hey you e, dada ebro mo gbe na, tawa ka ma tun ma je bla, na bo si o. Chargé André Ko, André Sogronyo bo Jean-Luc Oblea, e ma won blea, ma won blea, ma won blea. Maye pomade da o, e pomade pompiati, ye Jean-Luc Gobo, ye Jean-Luc Gobo, ye Jean-Luc Gobo aye. Yo pabla yere je anya ni aye, play na, a o pon ba ti awe nyan swa o. E nyan o awe nyan swa o ba. Awe nyan swa o. Ina mo se mae o ere. Ina mo se mae o, bla ibon mare won na. Ina mo se mae o, dode zaida ni e ma won gbe ri ere. Àwẹ̀ yan swa bla oye, e gblɔ nyi àwẹ̀ yan swa o. Ìyìn wo wẹ̀nẹ́ o, kẹ́jì ẹ̀ka de lamentation spread pa iso. Ẹ̀yìí kla etiẹ̀, iná ẹ̀yìí kla etiẹ̀ bla. Mọ̀jẹ̀ ẹ̀yìí kla etiẹ̀, mọ̀nà yìí kla ẹ̀tàn, ẹ̀yà yìí gbìn àkùràtàn yọ mẹ́sàn-án, akadakake. Gbọ́mọ̀ àtẹ̀mọ́ ekene, wẹ́ able wẹ́ àgbẹ̀nyàdé àyìn owó ẹ̀ o, èèyàn swana, wẹ́ẹ̀yàn swana. Jẹ́wọ́n bí ọ̀yẹ́ dẹnu ẹ̀, bẹ́sẹ̀ kele àkùrọ̀ tẹ̀lé ọbẹ̀ ọ̀yẹ́ nu ẹ̀. Ṣáṣẹ́ André Kàṣẹ́dá kámọ́ máa nọ. Àyìn ẹ̀ yí kla ẹ̀ nà mẹ́yẹ̀ mẹ́ pé ẹ̀. Nyọ́sọ́a ni anyọ́sọ́a, ọmọ ní ìdáwọ́lé yìí ó, ọmọ ní àblé yìí ó, ọ̀dà àjẹdẹ. Ṣùgbọ́n yìí ni ẹ̀ kíláàdì mẹ́tẹ́ azọ yìí ni àwọ̀ nyọ́sọ́a rẹ̀ ẹ̀ kúrò tè blade àgbẹ̀ nyọ́sọ́a ó bá. Àwẹ̀ nyọ́sọ́a ó. Iseke ẹ̀rẹ́, bọ́sẹ̀kì ẹ̀ mánu àwọn ìmáàmù ẹ̀sìn òpin bọ́sẹ̀kì ẹ̀ mánu àwọn ìmáàmù ẹ̀sìn òpin Mada Florencia, Florencia jìkì àdìbò àwọ̀. Je vous remercie et je vous salue, que Dieu vous bénisse. À tous disciples du christianisme céleste. Chargé André, que Dieu vous bénisse. Chargé Sylvain de Totodrou. Merci à toi, sois béni. Chargé André de Keiti Nambli, Église terre promise. Merci à toi. Sois béni, que le Seigneur te bénisse. Souka, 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 souka. Ah, c'est à Siliva. Merci à toi, maman. C'est à mon désir, la famille, c'est à que Dieu vous bénisse. Maman Taïmat. Nyose gbe pabo tebo de wene aoji. Nyose gbe pabo tebo de wene. E gbo nyan ye tebo da tebo wo. E to gba o, to gba o, to gba o. Gbogbo ọmọ yẹn ni to gba to o. To e to dani e ji ma ju ọgbẹ ya o. Ee, leina. Leina rwe mọmọ ye yin sa o. Ise ma yo, la ise ma eke. Ina ta Jésus samoe, ta Jésus samoe, ta Jésus samoe. Kẹtiri ẹka e, kẹtun ẹka e, ina kẹtiri ẹka e, ma jẹ. Báyìí ni enya de ẹ, ayé bá de kuma kákẹ́ àgúdá. Ayé bá de kuma kákẹ́ àgúdá. Abẹ́lò yè mọ jẹ́ ipa iye mu oyin ere yin. Ee abẹ́lò mọ̀ máa wé ya o. Rudy Abel, petit fils de Touandrou Bewe. Merci à toi, sois béni. Zuo. Bẹ́sẹ̀ mọ́ ni ẹ mọ̀ ṣe nàyí. Claudie bẹ́sẹ̀ mọ́ ni ẹ mọ̀ ṣe nàyí. Bẹ́sẹ̀ abẹ́lò yẹ ju ni ẹ mẹ̀ mọ́ ṣe nàyí. Claudie yẹ ọ̀yàn kùlìọ̀n kùlọ̀ káyìndá o. Claudie yẹ ọ̀yàn kùlìọ̀n kùlọ̀ káyìndá o. Bọ́mọ sábìlẹ̀ yẹ kùlìọ̀n sẹ́pọ̀ Martina ko. Tó kùlìọ̀n Martina sẹ̀ káyìndá o. Dina tó ní ẹsẹ̀ so dini àyè. Enyo sọ o play nọ. Ọ̀nà yìí ní sàdí o àó àó. Ìṣèwò tíìgè. Ìṣèwò mọ̀tíìgè. Iye adẹ́lówè. Yòrò adẹ́lò tà ní àjì. Sèse káyìndá àgbè yẹn sọ ya ó bá. Glu mọ̀ wẹ́ o. Onu asiadze una mọ̀ se dẹ̀mú glu. Mọ̀ jọ̀bla sa yẹ mọ̀ náà wù se dẹ̀mú glu.
Mon bla bomandé, mon aïe c'est de mon bleu. Mon bla Patrice, mon aïe c'est de mon bleu. Oui à Patrice cette année, dit Madou, oui. Oui à Patrice déjà 12 ans. Merci à toi papa, sois béni. Assez oh. Tiens, you pour demander 20 tiédé. Arrangez Eric Claude, je te détesterai jamais. Jamais, jamais, au grand jamais. Appuie-moi le tambour pour papa Zaëla. Souka, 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 souka. Jẹ́ ìdú ẹmu ẹ̀. Kàńdà gàgé, mo máa sàbílẹ̀ yé gbàgbọ́n yín sàkámọ́ra gàgé. Ẹ tèbó náà, tèbó náà, kàńdà gàgé. Diwe nyɔbi ɔye kpeɛ, bonyo te itsɔ ye sun kpitu so ɔye na. Eye kela ne awe abiɛ ma blɔ ɖe. Ma te ma sa kia blu ma kpɔn ane do ye mɔ ya. Ɛɖe we nyɔna eye nyɔna kela ŋua so se kpɔn ne. Voilà ce qu'ils ont dit. Voilà ce que d'autres ont dit. Tu as quitté l'Afrique depuis très longtemps. Je ne comprends pas, est-ce que tu te souviens? Ah oui, ah, nyona, nyona ke la kota do ene blo agbe me. Eze bote mana to iwe ma gble aye nyoso aye. Hey, awe